Káàárọ̀ o, Ajé Olókun, Ògúngúlùsọ̀, onísọ̀ bòjì, asèwe dàgbà, asàgbàdèwe, ẹni tí ẹrú àti ọmọ fi ojoojúmọ́ ń wá kiri. Ìwọ ni lápọnmọ tí ń borí ayé. Ajé ìwọ làjíkí, ajé ìwọ làjígẹ̀, ajé ìwọ làjípè, ẹni amúṣokùn, ẹni amúṣedẹ. Ìwọ ni lápọnmọ tí ń borí ayé. Ìwọ ni aníra ọ̀pọ̀lọpọ̀ aṣọ ọba tí ń kaná yan. Ajé àgbà òrìṣà, jẹ́ kí n ní ọ lọ́wọ́, má jẹ́ kí n ní ọ lọ́rùn. Ajé filé mi ṣe bùgbé, fi ọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùra. Ajé jẹ́ ń jí rí ọ o. Ajé wá filé mi ṣe lé rẹ o. Ajé ìwọ ni òbí ológun. Arọmọgẹ̀gẹ̀, arọmọgẹ̀gẹ̀, òjì ní kùtùkùtù mókun ọ̀là dání. Ọlọ́mọ ṣíjú pé wọlé ayé lórúkọ Ifá. Ẹni tí ó bá ṣíjú rere rẹ wò ní lówó lọ́wọ́. Ifá jọ̀wọ́ ṣíjú rere rẹ wò mí, jẹ́ kí n ní owó lọ́wọ́. Ajé ìwọ ló bí ogun ìlú, ìwọ ló bí olúfà. Ajé ìwọ ló bí onípàṣán wẹ́rẹ́. Ọ̀yálé asínwín sọ asínwín dolówó, ọ̀yálé aṣiwèrè sọ aṣiwèrè dènìyàn pàtàkì láwùjọ. Ajé pẹ̀lẹ́ o, akin òrìṣà. Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì ní ìwà jẹ́ńjẹ lótú ìfẹ́ tó fi ń jókòó tì ní. Ajé dákun wá jókòó tì mí o, èmi ti sẹran ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì fún ọ lónìí o. Ajé wá bá mi jẹ, ajé wá bá mi mu, ajé má kúrò lọ́ọ̀dẹ̀ mi. Ìfọwọ́ ọ̀tún gbáre mú, kí n fi tòsì gbáre mú. Àti lọ àti bọ̀ mi jẹ́ ń bájé pàdé, jẹ́ kájé ó bá mi gbé, jẹ́ kí ajé ó bá mi jẹ. Gbogbo ohun tí mo bá ti ń ṣe jẹ́ kó máa jẹ́ àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Má jẹ́ kí n fowó wo àìsàn, má jẹ́ kí n fowó gbókùú ọmọ sí, má jẹ́ kí n fowó ṣọ̀fọ̀, jẹ́ kí n ní owó tó ní àlàáfíà nínú. Ajé wá filé mi ṣe bùgbé, wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùra. Ajé pẹ̀lẹ́ o.
Ajé gbogbo wa ṣe bùgbé, wá fọ̀dẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùra, jẹ́ ká ní ọ lọ́wọ́, má jẹ́ ká ní ọ lọ́rùn. Ajé Ògúngúlùsọ̀ olùsọ̀ bòjì, asèwe dàgbà, jẹ́ ká dàgbà ó, jẹ́ ká rí ọ ná, jẹ́ ká rí ọmú ṣokùn, jẹ́ ká rí ọmú ṣe dẹ. Ajé wá wá wa rí o, ajé pẹ̀lẹ́ o.